Ọlọ́run ó yí padà kó bá ọkàn wọn sọ̀rọ̀ káwọn ìjọba. Èkejì lélẹ̀, mo rí, mo ti sọ sẹ́yìn, mo tún tún sọ ní ìsìn. Olúwa àwọn ọmọ ogun sọ fún mi nínú àìwọ̀ 40 ọjọ́ pé ìjọba tó ń lọ yìí, tó ń bá ti wọlé ní second time, wípé wọ́n extend the year of tenure wọn, kò ní sọdún mẹ́rin mẹ́rin mọ́. Ó lè mo sáré pé wọ́n kọ times two, bóyá wọ́n fẹ́ add two sí o, àbí wọ́n fẹ́ multiply rẹ̀ by two lé o, I don't know. Olúwa ní pẹ̀lú ìgbà tán bá ti lè rí àṣeyọrí yẹn ṣe, pé Nàìjíríà àti gbogbo ọmọ Ọlọ́run, pé a wọ ìgbèkùn ẹ̀sìn títí orílẹ̀-èdè yóò fi pín, àbí tí sọ́njà tí ó fi gbàjọba. Ẹ̀kọ́ ilẹ̀ o, mi ò dẹ̀ mọ ohun tó lè sí wọn lọ́wọ́ ká má sẹ́yìn, àfi Ọlọ́run nìkan ní ọ̀nà àdìtú ló lè sí wọn lọ́wọ́ ọ̀ àdúrà. Ẹ̀kẹta, kí ẹ gbọ́ mi o. Olúwa sọ pé wọ́n ti register Nàìjíríà sí Islamic State o. Mi ò against Islamic o. That is number three. Ní ẹ̀kẹrin, ikú alágbára kan máa ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí tí yóò sẹ́yìn ìjì ìtàn Nàìjíríà, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Èmi ò mọ̀nà tí ó gbà ọ bọ̀tẹ́ kọ́lẹ̀. Ó yẹ kí n lanu tán, ṣùgbọ́n mo dúró bẹ́ẹ̀. Ẹ̀kẹrin, mo ti sọ ní December 31, protest máa pọ̀ lọ́dún yìí ní ọ̀nà tá àti ìrírí, ṣùgbọ́n protest yẹn ó ṣeé ṣe kó má yí ìdí sí ohun tí ìjọba ará ìlú fẹ́. Dọ́là dẹ̀ tún máa padà tún gbéra. Ẹ̀kọ́ ilẹ̀ ní ọ̀nà tó lágbára. Ẹ̀kọ́ ilẹ̀ o, unless tí gbogbo wa bá dìde, tí a gbàdúrà, tí Ọlọ́run tó bá wa dá sí. Ní ìtẹ̀síwájú, ìṣẹ̀lẹ̀ kan sì wà kó tó di 2027, òun ló máa sọ election 2027 bí yóò ṣe lọ. Bí ìṣẹ̀lẹ̀ yẹn ò bá ti ṣẹlẹ̀, Olúwa sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá ń sọ àsọtẹ́lẹ̀ pé ó máa disgrace ẹ̀, pé kí n má bá wọn sọ kankan. Ní ìtẹ̀síwájú, Olúwa ní kí n sọ fún àwọn èèyàn pé mo rí Peter Obi, ó di hámà, ó wá ń fọ́ àpótí ìbò. Kí ni ìtumọ̀ kí Peter Obi máa fọ́ àpótí? Olúwa sọ pé ó lè di ààrẹ orílẹ̀-èdè lọ́la, ṣùgbọ́n pé wọ́n lo Peter Obi láti bà election Nàìjíríà jẹ́ ni, wípé kò tí ì sí ní mi ò rí o. Ó lè di ààrẹ lọ́la o, ṣùgbọ́n Nàìjíríà ò ní vote fún wọn, kà ló sí sábàbí láti máa destroy election Nàìjíríà ni. Ariwo orí media wọn lò láti máa bà election Nàìjíríà jẹ́ ni, kí káwọn èèyàn má bàa mọ bí wọ́n fẹ́ yà sí. Ẹ lọ kọ́lẹ̀, ẹ lọ ìyẹn tí àwọn ìjọba ti Tinubu àti Nàìjíríà. Ní ìtẹ̀síwájú, ọ̀rọ̀ Ìbàdàn, ọ̀rọ̀ Ọ̀ṣun, election Ọ̀ṣun, ọ̀rọ̀ Ìbàdàn, ẹnikẹ́ni tó bá fẹ́ gbàpótí ní under party mìíràn tí ì bá ṣe APC, ó máa lè fún kó tó lè wọlé, torí pé wọ́n fẹ́ yí gbogbo ẹ̀ dànù. Wọ́n kà fẹ́ àná yín tán ṣe lábùjá ni wọ́n á ṣe náà fún àwọn election ọdún 2027 àbí Ìbàdàn àti Ọ̀yọ́, Ọ̀yọ́ àti Ọ̀ṣun. Eléyìí tí Akpabio àti Wike, Olúwa sọ pé ohun èlò lásán ni Tinubu fi wọ́n ṣe, pé wọ́n sì ń lọ ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè. Ó lè pẹ́ o, ṣùgbọ́n ẹ̀wọ̀n tí El-Rufai èyí tán ṣe wò títí Wike àti tá a bá kú o àtàpábíò, pé ẹ̀sìn wọn máa ju ti Emefiele lọ. Ẹ lọ kọ́lẹ̀ àsọtẹ́lẹ̀ lélẹ́yìí. Àwọn kan tí mo sọ tí ọba àwọn bá fi sí iwájú mi láti sọ nìyẹn. Finally, mo rí Tinubu, ó wà lórí ẹṣin, Abacha wà lórí ẹṣin, wọ́n wá ń sá lọ the same ẹṣin. Aṣọ ológun ni àwọn méjèèjì wọ̀. Ọlọ́run àwọn ọmọ ogun wá sọ fún mi pé Abacha ìkejì ní ìjọba Tinubu, àfi tí Nàìjíríà bá gbàdúrà dáadáa, wípé ìjọba Abacha ti democracy ní ìjọba Tinubu, pé kò dẹ̀ ní favour òun, kò ní favour àwọn tó gbà ní ìmọ̀ràn, kò sì ní favour Nàìjíríà until tí gbogbo wa bá dìde àdúrà. Pé ìtumọ̀ tí mo rí i pé gbogbo ohun tí ìjọba Abacha ṣe, òun ló máa ṣe.
And ọba àwọn bá dẹ̀ ní kí n sọ fún àwọn ọmọ Ọlọ́run káàkiri Nàìjíríà àti àgbáyé, ẹ pẹ̀lẹ́ o. Àwọn ìdílé, owó tí àwọn èèyàn ń gbà lọ́wọ́ Abacha, tí gọ́ọ̀mẹ̀ntì gbà pé nígbà tí ìjọba Tinubu bá lọ, owó tí Nàìjíríà máa gbà nínú ìjọba rẹ̀ ó máa ju ti Abacha lọ, tí gọ́ọ̀mẹ̀ntì àṣà máa gbà ní gbogbo ìgbà. Ẹ lọ kọ́lẹ̀ o. Àwọn ìyàwó, àwọn ọmọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá Tinubu ṣèjọba ní gọ́ọ̀mẹ̀ntì orílẹ̀-èdè sì máa gbé nígbà tí wọ́n bá parí ìjọba, pé gbogbo tí Tinubu ṣe yìí, pé ó ń kó àwọn ará North lẹ́kọ̀ọ́ ọ̀nà tí wọ́n gbà tí ìjọba bá ti tún lè padà sọ́dọ̀ wọn, kò ní sí ọ̀wọ̀ kankan lórílẹ̀‐èdè yìí àbí lára ọmọ Nàìjíríà. Gbogbo àyín tẹ́ ẹ bá jẹ́ ọmọ Ọlọ́run, ẹ dìde kẹ́ ẹ gbàdúrà fún ìjọba Yorùbá yìí kí òpin rẹ̀ má gbomijé lójú wa. Ọmọ wa ni, kò sí ẹnikẹ́ni tó lè pààyàn rẹ́, ṣùgbọ́n ẹ gbàdúrà. Ìyẹn nípa ti àwọn ohun tí mo rí nípa ti àwọn bá ìjọba Tinubu àti ìjọba tó ń lọ níta. Eléyìí ṣe ohun Olúwa o. Àkíyèsí ni mo fẹ́ pe àwọn èèyàn ọmọ Ọlọ́run sí, kì í ṣe ohun Olúwa. Eléyìí ṣe ohun Olúwa o. Àkíyèsí ni mo Ọlọ́run kà fi sọkàn mi kí n sọ fún àwọn bàbá Adébóyè, bàbá wa, bàbá Kúmúyì, bàbá Olúkọ̀yà, bàbá Ẹ̀sìkáyọ̀ Olúbóyè Ọládèjì, bàbá Ẹ̀ṣọ́ Ọládélé, gbogbo àwọn bàbá Bíára, àwọn bàbá Oyèdépò, gbogbo àwọn bàbá wa nínú ìgbàgbọ́. Olúwa ní kí n sọ fún wa, ó fi sọ́kàn mi ni kí n sọ fún wa, kì í sọ ohun ọ̀run, ṣùgbọ́n ọba àwọn bá fi sí ọkàn mi kí n sọ fún wa. Àkókò yóò ọba àwọn bá fi sí ọkàn mi pé kí n sọ fún wa pé ká gbàdúrà o. Àdúrà ńlá ni ká gbà, torí ìjọba tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè kò ní favour Christianity. Àwọn bàbá wa nínú ìgbàgbọ́, kí wọ́n má torí ọrẹ tí àwọn olóṣèlú ń fún wa kí wọ́n gbàgbé ọjọ́ ọ̀la Christianity, including Nasiri tó ń sọ̀rọ̀. Bàbá Adébóyè sọ láìpẹ́, ó ní tóun bá ti fẹ́ ṣe 90 years birthday, ó ní president máa ṣe, senate máa ṣe, gómìnà máa ṣe, wọ́n á mú ọjọ́ kankan. Kí bàbá Adébóyè má torí ọrẹ àwọn olóṣèlú kó dákẹ́ ní àkókò yìí. Kí bàbá Kúmúyì, Násírì, gbogbo wa ká má torí ọrẹ birthday tá à ń gbà lọ́wọ́ àwọn olóṣèlú ká dákẹ́ ní àkókò yìí. Christianity ti wọnú ìgbèkùn o. Kí wọ́n sọ̀rọ̀ sáyé o. Gbogbo táwa sọ, ìjọba yóò ní gbọ́ ò bọ́, táwọn bá sọ̀rọ̀ ká ṣáà lè wí pé wọ́n ṣe wọ́n tí wọ́n lè ṣe. Ẹ wo bí wọ́n ṣe ń pa àwọn ọba wa ní ilẹ̀ Yorùbá. Mo sọ lọ́dún tó kọjá, Sunday Ìgbòho ó kígbe ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, Yorùbá Nation. Ó padà wá káwọn olóṣèlú wa mú mára wá kígbe ká dìbò fún ìjọba. Ó yẹ kí Sunday Ìgbòho, àwọn èèyàn bú mi lórí ọ̀rọ̀ ẹ̀ pé mò ń gbàdúrà fáláwo. Kì í ṣaláwo. Igbe tó kọ́kọ́ ké lákọ̀ọ́kọ́, igbe ọmọ Ọlọ́run ni. Igbe tó wá ké, igbe olóṣèlú. Ìyẹn ò dẹ̀ máìndì ènìyàn ni, ènìyàn ni. Láti bẹ̀rẹ̀ ayé wa lọmọ Yorùbá ti ń dalẹ̀. Ẹ wo ohun tí ọba kan sọ ní Ìbò nítorí Nnamdi Kanu. Ẹ wo ohun tí Nnamdi Kanu dúró lé lórí. So nípa yẹn, ẹ wo bí wọ́n ṣe ń pa wá, àwọn ọba wa. Ẹ̀yin bàbá bàbá nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọba, irú ìpàdé wo lẹ̀ ń ṣe? Mi ì ní sọ̀rọ̀ ẹ̀gàn sí yín o. Irú ìjà wo lẹ̀ ń jà tí ẹ rí wàhálà tó bá wa wọ̀nyí? Ẹ̀ ń ṣèpàdé, ẹ̀yin ọba ọba ilẹ̀ Yorùbá. Ẹ ṣèpàdé bí ọjọ́ ọ̀la wa ọ̀sẹ̀ ní wọ ìgbèkùn, bá a ṣe ní ṣègbè, bí ogun yóò ṣe ní borí wa. Ẹ̀ ń gbọ́ owó lọ́wọ́ àwọn olóṣèlú ní Àbújá, ẹ̀ ń gbà á. Mi ì ní dárúkọ ẹnìkankan nínú yín. Mo fà yín lé ìdájọ́ ọba àwọn ọba lọ́wọ́. Tí ìbá sọ pẹ́lọpẹ́ bàbá Fálànà àti Sowore báyìí, ìjọba yìí amọ́mọmọ́hùn lẹ́ amọ́nimọ́hùn, gbogbo ìjọba yóò bá palẹ̀ mà Nàìjíríà má, kò bá sẹ́ni kankan tí yóò bá máa sọ̀rọ̀ mọ́. Gbogbo wọn wá darí sí party kan. I'm not a politician, but I'm saying concerning my own conscience as a citizen of Nigeria and Yoruba, as a Yoruba man.
Kì í ṣàwa ló yẹ, kì í sọmọ wa ló yẹ kó ba ìlú jẹ́. Ìjọba ẹ̀ ba ìlú jẹ́. Ẹja sọ̀tọ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho tó Sunday. Ó mà ṣe o, ó mà ṣe o. Abímọ ìbímọ ọmọ àdí ẹlú gbọ̀ngàn, ó mà ṣe o. Wọ́n sọ ìlú ìyá mi nìyẹn. Sunday Igboho tó ti lọ́lá, tó ti níyì, ó wá padà wá wá. Sunday Igboho yẹ kí Sunday Igboho, bóyá kì í ṣe ọmọ ilé ni, bóyá ó kà fortunate jà gba ògo tó gbà lọ yẹn. Ó di ọ̀la tí Sunday Igboho fẹ́ lọ ṣe rally l'Ékòó, ó ní ìjọba ẹni tó wà lórí oyè, ó ní Èkó gangan ló dì sọ Sunday Igboho. Kì í ṣe Buhari ló gbé Sunday Igboho sí ẹ̀wọ̀n, kì í ṣe Buhari ló lé Sunday Igboho kúrò nílẹ̀ Yorùbá. Ó di ọ̀la tí Sunday Igboho fẹ́ lọ ṣe rally Èkó ni wọ́n bọ̀n báàsì ilé ẹ̀tàn ní ká lọ pádànù, pé tí Tinubu bá ti mọ̀ pé òun máa dé ìpàrẹ́, ká lọ yanjú ẹ̀. Ní ìsín ó tẹ̀ wá lọ sọ ọ̀tá dọ̀rẹ́. Buhari kọ́ ló gbé Sunday Igboho sẹ́wọ̀n o. Buhari kọ́ ló lé Sunday Igboho kó o. Èkó náà ti lé Sunday Igboho, Èkó náà ti ná, Èkó náà ti ṣèpàdé táwọn fi lé Sunday. Ó nóye ẹ̀mí tó kú lẹ́kọ̀ọ́ ní ọjọ́ tí Sunday Igboho fẹ́ lọ sí rally. Ó di ọ̀la ìgbà tán lọ kọ́kọ́ ká lọ pa Sunday Igboho ní Málé nìbàdàn. Àwọn tó pa Sunday Igboho yìí, torí ká lè débi tẹ̀, àwọn gan ni Sunday Igboho wá campaign fún báyìí. Ẹkú gbọ̀n mí, ẹkú gbọ̀n mí ṣà Sunday Igboho, ẹkú gbọ̀n mí. Ó disappoint ọmọ Yorùbá, ó disappoint gbogbo àwa tá a wà lẹ́yìn ẹ̀. Ó dìbà, ah, ẹkú gbọ̀n mí Sunday Igboho. Ah, ọlá gbogbo àwẹ̀ tí mo gbà fún mi ìmọ̀ ọ́ rí bí Sowore ṣe ń ṣe báyìí, mi ò mọ̀ rí, mi ò pè é rí, mi ò mọ mímí kò rí, mi ò mọ Arẹ́gbẹ́ṣọlá rí, mi ò mọ Sàràkí rí bọ̀, torí pé Sàràkí kò join party ọ̀run àpáìdì ọpọlọ. Mi ò mọ Àǹbọ̀dé rí, mi ò mọ̀ rí, mi ò mọ Ṣèyí Mákindé rí. Mo dẹ̀ pray fún wọn nínú, nítorí pé mo mọ bí ìbá ṣe pé Ṣèyí Mákindé lọ, ó lọ dàràjò pọ̀ mọ́ Wike àti gómìnà Èkìtì àná, ọmọ ọ̀run àpáìdì wọn yẹn. I'm be a first lover of Ṣèyí Mákindé. Ìgbà tó ti dàràjò pọ̀ mọ́, mo ní Ṣèyí Mákindé máa ṣẹ̀sín kẹ́yìn ni, ó dẹ̀ pàpà ṣẹ̀sín ọ̀hún, torí ọmọ ojúlówó ọni tó lóun fi àánú kẹ́ni. I don't, mi ò wá ẹnì kankan bọ̀. Tí mo bá ti rí i pé ẹnì yìí ṣe dáadáa, àwọn bàbá wa Ṣẹ́gun Òní, gbogbo wọn ṣe dáadáa. Àǹbọ̀dé, Arẹ́gbẹ́ṣọlá, ìgbà ayé ẹ̀ ni mo ti rí, ìgbà ayé Arẹ́gbẹ́ṣọlá àti Ṣẹ́gun Òní ní Èkìtì àti Ọ̀ṣun ni mo rí i pé à ń lo iná fún 24 hours. Láti ìgbà tí Tinubu ti wọrí oyè yìí, kò sí Èkó fúnra rẹ̀ tí wọ́n sọ pé Tinubu tó Èkó ṣe, kò sí ibì kan ní Èkó tí wọ́n ti lo iná 24 hours rí, including àwọn tó ń lo kinní pé wọ́n múnáwá láàárọ̀ títí ilẹ̀ dẹ̀ sún wọn múnáwá, iná yẹn ò ṣẹ́jú, kò ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ rí. Over 32 years ni Tinubu ti handle Èkó. Bí o bá gbọ̀nà Ìjọra, bí o bá gbọ̀nà Ìjọra bá díà, bí òjò bá rọ̀, kò sẹ́ni tó lè rìn bẹ̀ láàrin ìgboro Èkó. Bí o bá lọ mọ 12, ọ̀nà mẹ́rin tó wọ Èkó yàtọ̀ sí Bàdágìrì, ọ̀nà Bẹ́gà kò ṣeé wọ̀, Kìgálà, ọ̀nà Ìkòròdú sí Ògòlótó sí Ṣàgámù kò ṣeé wọ̀, ọ̀nà Máyà sí Ìtọ́kín jáde sí Ẹ̀pẹ́ kò ṣeé wọ̀, ọ̀nà Àjà sí Ẹ̀pẹ́ kò ṣeé wọ̀ for good 32 years. Tinubu ò dẹ̀ rí. Tí mo bá dẹ̀ parọ́, kí gbogbo tí mo sọ yìí, ẹlẹ́dàá ayé àtọ̀run máa bí mi. Ní gbogbo state ilẹ̀ Yorùbá, Ìbàdàn nìkan ju Èkó gbogbo. Òdìgbò local government, Ìrèlè local government, Òkìtìpupa local government, Aṣọ́dọ̀ local government, Ìlàjẹ local government, tá a bá pa local government mẹ́ta yẹn papọ̀, mẹ́rààrún yẹn papọ̀, ó ju gbogbo Èkó. Tinubu ò dẹ̀ rí ṣe jù ú pé kó wó ilé àwọn mẹ̀kúnnù, kó wó ilé àwọn mẹ̀kúnnù, kó tà á fún àwọn olówó, kó wó yànnà wòrò, kó wó kínní, kó wọlé gbogbo àwọn ọba Èkó tí ayé wọn ti burú, tí wọ́n ti gbẹ̀gún, tí wọn ò ní ṣe rere, tí wọ́n torí owó. Gbogbo ọba Èkó ni mò ń sọ yìí o. Ó lè dọ̀la káníkà lọ kidnap kápá mi o. Tí ayé wọn ò ní ṣe rere títí Jésù yóò fi dé, gbogbo wọn dẹ̀ dákẹ́ torí owó. Wọ́n dẹ̀ ní Tinubu ṣe dáadáa. Mi ò ní Mi ò sọ pé ká lè kó o bẹ̀, ṣùgbọ́n ó yẹ kí gbogbo yín, mo fi ìtara sọ̀rọ̀ sí yín, ẹ̀yin ọba Èkó, ó yẹ kí ẹ súnmọ́ kábí, ẹ yọ kẹ́ ẹ súnmọ́ rẹ, ẹ tẹ ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run gbogbo. Ó yẹ ká súnmọ́ wọn, ká sọ wípé bàbá lo 100 years láyé, ìgbà Yorùbá sì máa lọ ní Nàìjíríà. Ó yẹ kí àkọọ́lẹ̀ wa ó yàtọ̀ nínú ìran yìí. Ẹ wo ọ̀nà wa láti ọdún 3 báyìí sí 4 tí Tinubu ti wọlé. Ẹ kà dárúkọ kankan rere tó gbèsè tó jẹ́ Yorùbá achievement. Olúwa ń sọ fún mi ní ìsín báyìí pé gbogbo ilẹ̀ Yorùbá, mo rí agbọ̀n lọ́wọ́ wa. Kí ni ìtumọ̀ agbọ̀n yẹn? Mo rí i pé mo dẹ̀ rí Tinubu nínú agbọ̀n yẹn. Olúwa sọ pé òfo ni gbogbo wa máa mú bọ̀ nínú ìjọba rẹ̀. Ìjọba ẹ̀ ló dẹ̀ máa pa ènìyàn jù, ìjọba ẹ̀ lẹ̀já ti sàn jù. Wọ́n lọ gbé Trump, Trump táyé rẹ̀ ti bàjẹ́, torí rẹ̀ pé ẹni tí ò rí, ẹni tí ò lè ṣàtúnṣe ilé ẹ̀tàn ní kó wá lọ máa tún Nàìjíríà sí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ, ẹ kà jẹ́ kí gbogbo wa dìde dúró. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ dìde kẹ́ ẹ gbàdúrà fún ààrẹ Tinubu, kẹ́ ẹ gbàdúrà fún ìjọba rẹ̀, kọ́lọ́run fọwọ́ tọ́kàn ẹ̀. Mi ò engage ẹnì kankan tí ì bá sọ pẹ́lọpẹ́ ìṣòwò rẹ̀ àti bàbá wa Fẹ́mi Fálànà báyìí. Ó fẹ́ pé wọ́n ti mú orílẹ̀-èdè yìí so. Ọlọ́run dẹ̀ sọ fún mi ní ìsín báyìí, mo rí gbogbo àwọn tó fẹ́ ṣèjọba tí Tinubu bá wọlé ní 2027, mo rí gbogbo wọn nínú hall tí wọ́n bẹ̀rẹ̀ sí jẹun. Oúnjẹ ni gbogbo wọn bẹ̀rẹ̀ sí jẹ. Olúwa sọ pé gbogbo àwọn tó sọ pé ẹ̀ Monday Tinubu náà wọ̀ pé ìjọba rẹ̀ tó ń bọ̀, pé wọ́n fẹ́ fi jẹun lásán ni, kò sẹ́ni tó fẹ́ ṣiṣẹ́. Tí gbogbo Nàìjíríà bá ti lè di one party, pé wọ́n ò lè ṣiṣẹ́ mọ́, wọ́n kà fẹ́ fi jẹun, bí ìjọba Ògùn State ti fi Tinubu jẹun, bí ìjọba Sanwó-Olú fi Tinubu jẹun, wọn ò ní ṣiṣẹ́. Pé kí n ká gbàgbé ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, mo fọ́ lọ́ba àwọn bá bẹ̀yìn, ẹ bá ń pín message ọjọ́ àkọ́kọ́ ẹ̀. This is my first time to come to media like this, a part of church program. Ẹ bá mi pín, ẹ jẹ́ kó dọ̀dọ̀ àwọn èèyàn burúkú yẹn. Ẹ gbàdúrà fúnjọba yìí kó má ràn wá lọ oko ẹrú gbèrègbèrè. Ìyà yìí pọ̀ ní inú ìjọba yìí. Ìjọba APC láti ń fowó ra owó, ibẹ̀ la àti rówó. Ibẹ̀ ni rice títí 9,000 tó di 80,000. Ibẹ̀ gbogbo kan wọ́n dẹ̀ ń ya owó ní gbogbo ìgbà. It is well. Wike àtàpábíò ó wá ń ba ayé bàbá wa Tinubu jẹ́. Mo dẹ̀ rí i pé gbogbo àwọn tí ó sì ń tí wọ́n rò pé Ọlọ́run ni wọ́n, Olúwa sọ fún mi pé Tinubu lò wọ́n, use and dump ni wọ́n. Ẹ dìde, ẹ wo ohun tán fẹ́ fojú Adeleke rí lọ́sùn báyìí. Tí Adeleke fúnra rẹ̀ bá gbàdúrà, á mọ̀ pé federal government mean òun sílẹ̀ ni. Ó lè wọlé, ṣùgbọ́n mi ò rò pé wọ́n máa announce fún. Ẹ máa wò, mi ò mọ̀. Ogun State nìkan ní iná wàhálà ti jó tó dàbí pé wọ́n á dabẹ̀rú, another party lè gé níbẹ̀ bí àbá gbàdúrà dáadáa. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ bá mi pín message yìí. Ẹ bá mi pín kó dọ́dọ̀ gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, kó dọ́dọ̀ àwọn ọba Èkó gangan tí wọ́n sọ pé Tinubu ò ní kú láyé, tí wọ́n sọ pé ìjọba Tinubu ò ní parẹ́ láyé, kí wọ́n wá wo, kí wọ́n yí padà. Mo sọ̀rọ̀ nípa ìta kí gbogbo wa súnmọ́ ìjọba yìí. Àwọn bàbá bàbá wa, bàbá Adébóyè, gbogbo bàbá, ẹ súnmọ́ ìjọba yìí, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Ìgbẹ̀yìn ìjọba yóò mà ní dáa níwájú ọba àwọn ọba o. Àwọn wòlíì wọn lè máa tà wọ́n, ṣùgbọ́n ìgbẹ̀yìn ìjọba yìí kò ní favour Yorùbá rárá. Ní tí mo fẹ́ sọ nìyẹn. My name remain the same, Iṣẹ́ ìnáṣẹ́ Olúwagbémidìde. My number remain the same, 08238030562. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́. Ah, ìṣẹ̀lẹ̀ ńlá wà níwájú Nàìjíríà o, níwájú ọba àwọn. Ìṣẹ̀lẹ̀ ńlá wà níwájú Nàìjíríà, ó wà níwájú Tinubu gangan. Olúwa, òun àti Trump, mo rí i pé wọ́n wà níwájú kíní, wọ́n ń jà ìjà ńlá tó lágbára. Ìkan nínú àwọn alágbára tó wà ní orílẹ̀-èdè yìí tí wọ́n lé ìbò, ó ṣeé ṣe kó ti kú kó tó di 2027. Mo rí Trump àti Tinubu ń jà. Ìrìnàjò tí Trump wá bá Nàìjíríà rìn, Olúwa sọ pé ó sì máa di ogun sí Nàìjíríà lọ́rùn. Ẹ kọ́lẹ̀, ẹ kọ́lẹ̀, ẹ kọ́lẹ̀. Wọ́n tí mo sọ nìyẹn. Bàbá Ọbásanjọ́ àti gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ dẹ̀ bá mi gbàdúrà fún bàbá Akíntóyè. Ẹ bá mi gbàdúrà fún ìgbà tó ń ṣe birthday tí mò ń gbàdúrà. Olúwa ní kí n máa gbàdúrà pé kó má jẹ́ birthday yìí ni yóò ṣe òpin birthday rẹ̀ láyé. Ẹ bá mi gbàdúrà fún bàbá yẹn, torí tí mi ò mẹ́ni tó tún lè dàbí bàbá Akíntóyè. Mi ò tó rí irú bàbá Akíntóyè mọ́ nínú ìran yìí.
Ah, ẹ bá ń gbàdúrà fún bàbá Akíntóyè, torí tá a gbọ́ lẹ́nu ẹ̀ àti tá a rí ní pípà nípa wọn, kò gbọ́dọ̀ kú báyìí. Tó bá kú báyìí, gbogbo Yorùbá ti kú, àti kú o. Sunday Igboho tá a gbójúlé, ó ti já wa kulẹ̀, ó ti já wa kulẹ̀. Ó lọ kí Tinubu, ó lọ, ó fẹ́ lọ Àbújá. Ẹ ti gbogbo wa torí ẹ tá torí ẹ bú gbogbo wa, tá torí ẹ fà wá ya, tá torí ẹ bàtẹ, tá torí ẹ ń bú wa lórí media pé à ń gbé aláwo lẹ́yìn. Ó wá disgrace wálé at the end. Ó kó aṣọ òṣèlú sọ́rùn APC tó fẹ́ pa lánàá. It is well. I sorry. Èmi ò gbàdúrà búburú sí yóò, Sunday Igboho. The Lord will touch your heart, he will touch you, torí pé ó ti jìjà rere, ó ti sọ̀rọ̀ rere, ó dẹ̀ ti ṣiṣẹ́ rere sílẹ̀. Àwọn olóṣèlú yìí ló fẹ́ ba ayé rẹ jẹ́, láfẹ́ condemn ẹ, but I believe God will show us for you. Ọlọ́run máa gbé àánú dìde fún ọ, á jẹ́ kó mọ ohun tí ó ṣẹlẹ̀. Thank you. Ní tí mo bá wa sọ nìyẹn. Ẹ gbàdúrà fún mi náà, ẹ̀yin ọmọ Ọlọ́run. Ní ìmọ̀ tó lè ṣẹlẹ̀ lẹ́yìn program tí mo ṣe yìí, lẹ́yìn mọ tó àwọn wòlíì Nàìjíríà tó lè kó bá mi àtàwọn olóṣèlú, ní ìmọ̀ tó lè ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ gbàdúrà fún mi. Mo fọ́ bá àwọn bá bẹ̀yìn. Ẹ gbàdúrà fún mi, ẹ gbàdúrà fún mi. Nǹkan ọ̀rẹ́rìn ní Nàìjíríà. Ìjọba irọ́ àti ẹ̀tàn ló wà ń ta yìí. Ìjọba irọ́ àti ẹ̀tàn, ìjọba APC, ìjọba PDP ti tán ní Nàìjíríà. A kàn ń ṣe ohun tó bá wù wọ́n kàn ṣe. Ọlọ́run ò lọ́wọ́ sí ìjọba méjèèjì yẹn mọ́. Ní ìwà mọ̀ ọ́ bóyá Ọlọ́run tó lè gbé àwọn míì dìde ní mọ̀, ṣùgbọ́n ẹ gbàdúrà. Finally, gbogbo àwọn ọmọ Ọlọ́run, kò sọ́nà àbáyọ mọ́ o, gẹ́gẹ́ bí tolúwa wí, àfi tí Nàìjíríà bá yí padà, ọ̀ kí sọ́jà gbàjọba, ọ̀ ká pín. Ọ̀nà mẹ́ta yẹn nìkan ni. Lẹ́yìn yẹn, kò sí àtúnṣe, kò sọ́nà àbáyọ fún Nàìjíríà. Wọ́n lè condemn ní tí mo sọ yìí o. That is all. Thank you. God bless you. Ẹ bá mi pín message. Mo fi ọba àwọn bàbá yìí, mo fi gbogbo orí àwọn ọmọ Ọlọ́run tí ìyà ń jẹ, gbogbo orí àwọn ọmọ Ọlọ́run tá ń wọlé rẹ̀ ní Èkó, tá ń tà fún, tá ń ta ilẹ̀ wọn, tá allocate ilẹ̀ wọn fáwọn olówó, mo forí wọn bẹ̀ yín. Mo fi orí gbogbo àwọn ìran yín tó ń bẹ̀ lọ́jọ́ ọ̀la, mo fi bẹ̀ yín. Gbogbo ẹ̀yin TV station, ẹ má bínú, ẹ ṣàánú mi, ẹ bá mi pín message yìí fáwọn ọmọ Ọlọ́run. Ẹ bá mi pín message yìí fáwọn ọmọ Ọlọ́run. Ìyà ń jẹ wá. Àwọn bá ṣe pa àwọn bá wa, ẹ wo bá ṣe dà ìlú Ìdànrè rú. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? What happened? Kí ló ṣẹlẹ̀? Thank you. God bless you. Mo dẹ̀ ń bẹ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ gbàdúrà fún mi, àtèmi àtayé àtọmọ, kí ààbò Ọlọ́run dájú lórí wa, torí pé orin mi kan sọ pé wọ́n ti detect mi o, wọ́n ti observe mi, ìgbìmọ̀ òkùnkùn ayé o, wọ́n ti detect mi, Ọlọ́run ọ̀run o, ẹ protect mi. Wọ́n ti detect mi o, wọ́n ti observe mi, ìgbìmọ̀ òkùnkùn ayé, wọ́n ti detect mi, Ọlọ́run ọ̀run o, ẹ protect mi. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ bá mi pín message yìí, àti gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ gbọ́, àti gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ jẹ́ ó dé gbogbo ibi tó fẹ́ dé láyé, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mọ́, ìràwọ̀ yín ò ní já o. Ẹ rìn jìnnà o. Ìrìnàjò yín nínú ayé, gbogbo ohun tí ó lè dí ọ̀nà ìrìnàjò yín yóò gbiná. Àwọn ọmọ wa tó ń jìyà ní òkè òkun gbogbo pátá, àánú yóò sọ̀rọ̀ fún wọn. Gbogbo àwọn àyànfẹ́ tán náà fẹ́ deport, tán fìwé ìgbélú dààmú wọn, ẹni tó rán mi iṣẹ́ kó sí ọ̀run fún wọn. Gbogbo ẹ̀yin tí ilé ẹ ti dàrú, àtò ilé yẹn. Gbogbo ẹ̀yin tí iṣẹ́ ẹ dàrú, àtò iṣẹ́ yẹn. Gbogbo ẹ̀yin tí ẹ ti jẹ gbèsè, ìrànlọ́wọ́ tí yóò san gbèsè ó dìde. Gbogbo ẹ̀yin ní òkè tẹ́ ẹ ti wálẹ̀, ẹ padà lọ sókè. Gbogbo ẹ̀yin ìsàlẹ̀ tí ẹ̀yin ní ìsàlẹ̀ tẹ́ ẹ pò gbọ́ òkè, ẹ máa lọ òkè ní ọ̀nà àdìtú. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ohun tí yóò jẹ́ kí a ní ipá nínú generation, láti gbé generation, láti ran generation lọ́wọ́ nínú àdúrà, Olúwa yóò gbìn sọ́kàn wa. Together we shall make eternity. A rí Kristi kátórí ikú. Thank you. God bless you.
Lady K Ìfẹ́ Olúwa.
Ẹ jọ̀ọ́,
Ẹ má gbàgbé, ọ̀sẹ̀ tuntun la wà yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ti patronize mi, wá patronize. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ tí order fún èlùbọ́ látànà tí mo ti display èlùbọ́. Ẹ ṣé gan, nínú mi sòdùn gan. Gbogbo ìgbà lẹ máa ń jẹ́ kó yé mi pé tí bá display ọjà, lẹ máa ra ọjà. Inú mi dẹ̀dùn, ayọ̀ mi kún. Inú mi ṣe kí ni mo pè? Inú mi dùn, ayọ̀ mi kún. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti rè èlùbọ́ iṣu, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, rice ọ̀fadà àti àwọn gàrí, oúnjẹ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Aṣọ kò gbẹ́yìn, àwọn body cream. Gbogbo ẹ̀yin tẹ́ ní dark knuckle, gbogbo ẹ̀yin tẹ́ ní dark spots, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí skin yín kó jáde síta, ọdún ló ń bọ̀, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ tún skin yín ṣe fọ́dún, tẹ́ fẹ́ jẹ́ kí skin yín báyìí kó máa kọ́ mọ̀nàmọ̀nàmọ̀nà, kó jáde, kí skin yín gbogbo kó jáde síta, gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn cream tẹ́ lè lò láti fi pe skin yín síta, ẹ pè mí. Ó wà ní Lady K African Store. Àwọn èèyàn ń wọlé, wọ́n ra cream. Ẹ̀yin tẹ́ wọ̀ online náà, ẹ wá ra títí yín.
Ẹ wá ra àwọn nice cream. Àwọn tèmi kò tẹ̀ túbọ̀ pé yes, ó mu jù bẹ́ẹ̀ lọ. Wọ́n jẹ́ kó yé mi pé wow, eléyìí mu gidi gan o. Mo ní ẹ̀, that's good. So èyí náà wá mú títí yín náà. Ojú òní tí wàá bí ní wáyé tì. Bákan náà kẹ̀dẹ̀ ní ogun diabetes, ó wà ní iléeṣẹ́ Lady K African Store. Ogun yàgbẹ́, ó wà ní Lady K African Store. Ojú òní tí wà bí ní wáyé tì. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ẹ jọ̀ọ́, bá wa ṣí ètò. Ẹ rí pé mi ìṣe kó pọ̀, mi ò polówó púpọ̀. Ẹ wò kẹ́lì tètè bá mi ṣí ẹ̀, torí mo wo tèmi gan fi record ẹ̀ gan. So òun ló fà á tí mo fi tètè ṣe kíni, tí mo fi ṣe ní ṣókí. Ẹ ṣe, ojú òní tí yìí mi ní wáyé tì. Ó dàbọ̀.